Lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmigbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbọ́nmi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Adé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní.
Ọ̀ọ́ni sọ pé àjẹ́ ni wá. Àjẹ́ funfun. Ọ̀ọ́ni sọ pé àjẹ́ ni wá. Àjẹ́ funfun. Ọ̀ọ́ni sọ pé àjẹ́ ni wá. Àjẹ́ funfun.
Ẹ̀yin sẹ̀lẹ̀, a máa ṣe show yẹn, ẹ ti tẹ ó 5 million, a dẹ̀ máa ṣe. Pasuma máa wọlé mi kàn máa.
I'm putting it to you tonight that the child on your hand is not your son.
Sọ ní pé ẹ fi ọba kọ́rin lé onígbéraga ni àwọn ṣe ń jìnnà sí i, oní kò rí.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ẹ wò ó, gbogbo ohun tá a bá ń dáwọ́lé la máa yọrí sí rere o. Gbogbo yín tẹ́ wà lẹ́yìn odi, ẹ máa kó èrè oko délé. Ọkọ ọba, àdá ọba kò ní ṣayín lẹ́sẹ̀. Ẹ ṣàmì kẹgbẹ́ tó àdúrà mi, ẹ fowó àdúrà sílẹ̀. Ọ̀rọ̀ akọ́kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe. Àṣírí ti tú o. Kí ló dé tí Wùmí ṣe ń sá fún DNA? Kí ló dé tó ṣe mẹ́nu bà ọ̀rọ̀ orílẹ̀-èdè US ń pé ibẹ̀ gangan lòun fẹ́ lára ibi mẹ́ta tí òun fẹ́ jẹ́ kí wọ́n lọ ṣe àyẹ̀wò DNA fún Liam? Ah, oríṣiríṣi ọ̀rọ̀ ló tú ní kòpẹ́kòpẹ́ yìí tá a máa láǹfààní láti mú wa fún yín. Prime Boy, wọ́n sọ wípé wọ́n yọ̀ǹda rẹ̀, wọ́n gbó ní ìdúró rẹ̀. Kí ló tún wá ṣe é tó fi di ẹ̀rù, tó fi di wípé wọ́n yọ̀ǹda rẹ̀ tán pátápátá? Ilé ẹjọ́ coroner, ẹ mọ̀ pé èní ló yẹ kó wáyé láti gbọ́ ọ̀rọ̀ láti ẹnu Prime Boy. Wọn ò máa jẹ́ kó wáyé, kò wáyé lónìí. Kí ló dé? Ẹ máa láǹfààní láti gbọ́. Ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí. Kí ló dé tí àwọn èèyàn, kí ló dé tí wọ́n ṣe pa bàbá Kọ́rántì nígbà tí wọ́n jọ mọ̀ wípé àwọn jọ bẹ̀rẹ̀ ìrìn àjò orí eré tíátà yìí ni wọ́n pa bàbá yìí tì? Àti pé kí ló dé tó ṣe pátì? Torí pé ẹ má yẹ kí n tí ì sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa láǹfààní láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ lórí ètò Lágbo Òṣèré ní dédé àkókò yìí. Lágbo Òṣèré lẹ́tọ̀, ètò ní Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wò ó, a ti ṣetán láti máa mú àwọn ohun tó ní ṣe pẹ̀lú àwọn gbajúgbajà ènìyàn, gbajúmọ̀ ènìyàn, àwọn òṣèré tíátà lọ́kùnrin lóbìnrin, láti máa mú àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbésí ayé wọn wá sí etí ìgbọ̀nyín. Àmúwá lótìtọ́, a lè fi entertain yín lótìtọ́, a lè fi educate yín, a tún máa fún yín láwọn information tó yẹ kẹ́ máa mọ̀ nípa wọn. Education yẹn gangan ló jẹ́ wá lógún. Àkọ́ fẹ́ jẹ́ ká máa mú wá lásán bí kò ṣe àwọn ẹ̀kọ́. Lótìtọ́, entertainment aspect kò ní gbẹ̀yìn, ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ wo ló dì mọ́ ìtàn ìgbésí ayé wọn? Àbí kì í ṣe ìtàn nìkan, àwọn ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lágbo òṣèré, gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti gbọ́. Ẹ rántí ilé ìjọsìn aláṣọ funfun tí wọ́n fi ìwé pe Pasuma, Meshua àti ọmọ Ọlálọ́mí, ìyẹn Portable Àbíbò Kìkíọlá, sí ayẹyẹ àṣálẹ́ ìyìn wọn. Ǹjẹ́ ti gbọ́ wípé wọ́n ti fagilé àṣálẹ́ ìyìn náà? Kí ló dé tí wọ́n ṣe fagilé, àti pé ta ló pè wọ́n gangan tí wọ́n fi gbérúfẹ́ ìgbésẹ̀ yìí? Ọmọ Ọlálọ́mí ó máa bínú tán, ó ní rárá o, òun ti gba owó. Èlò ló gbà gangan lọ́wọ́ ilé ìjọsìn tó fi sọ pé ní dandan ní dandan òun ń bọ̀ wá ṣe àṣálẹ́ yìí pẹ̀lú ilé ìjọsìn yìí o? Ẹ wò, ànífọwọ́ ara wa ṣe ra wa o. Òun ló dífá fọ̀rọ̀ Ọlálọ́mí yìí. Wọ́n ti lọ pé ó sì ti gbọ́dọ̀ ṣe ṣó báyìí gẹ́gẹ́ bó ti ṣe ń tẹnumọ́. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lénìí. Àwọn obìnrin bínú tán, wọ́n ní àwọn ò ní gbà fún Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ o, Ọba Adéyẹyè Ògúnwùsì Ẹni Ìtàn.
Wọ́n ní àwọn ò ní gbà ó tó ló ṣe kí ni ó pe gbogbo obìnrin lájẹ̀ẹ́. Wọ́n ní kódà ọba yìí ó gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn obìnrin pátápátá torí pé ọ̀rọ̀ yẹn ó kọjá ẹnu kábíyèsí. Ṣé lótìtọ́ ni? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Màá láǹfààní láti yànnàná ẹ̀ fún yín lénìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìrìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe mú ilẹ̀, ìyẹn lórí ìkànnì YouTube wa. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok àti wà ń bẹ̀ o, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ máa rí wọn wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe ń ṣe kíni, bàbá ṣe ń fún yín ní àwọn ètò wa àti gbogbo ohun tá à ń ṣe ní apá bí. Ẹ wò lẹ́nìí, òdú ni mí, mi kì í ṣe àìmọ̀ fólóko torí pé àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá mú gbọ́n lórí ni o. Ẹ jẹ́ ká tọ̀pá bọ́ ìlú kó lè ṣe kíni, kó lè dùn dáadáa. Ẹ jẹ́ ká dábàrà bó ṣe kẹrẹ̀ kó lè pọ̀ tẹnu ẹ̀ lẹ̀ nípa tí ohun tá a gbé wá sóde lẹ́nìí lórí ètò Lágbo Òṣèré. Ẹ wo, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan ká tún jọ ṣe kíni, jẹ̀gbádùn ètò Lágbo Òṣèré lẹ́nìí. Ẹ̀mí ti bora bí aṣọ torí ètò tòní nǹkan kí sẹ̀sẹ̀ ràgó, ó ṣe bẹ́ẹ̀ ń gbóná fẹlifẹli. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní tu fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ibo la ti fẹ́ bẹ̀rẹ̀? Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá roko tì sí, ṣèbí bẹ̀ la ti ń tẹ̀ sọ́wọ́ wájú. Ló dífá fún ibi tí mo ti fẹ́ tẹ̀ sọ́wọ́ wájú nípa ti ọ̀rọ̀ kan tí mo mú wá sẹ́yìn níbi tí ọba Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ògúnwùsì Adéyẹyè Ẹniìtàn Ọ̀jájá kejì ti ṣe bẹ́ẹ̀, ó ti pe àwọn obìnrin ní àjẹ́. Wọ́n ní obìnrin tó bá ti ní àyíníkí tó ti wá ní àyípadà tó ṣà lọ́wọ́ sí àwọn kan bẹ́ẹ̀ yẹn, gbogbo obìnrin àjẹ́ ni wọ́n. Ọ̀rọ̀ yìí ló wáyé nígbà tí àwọn òṣèrébìnrin márùn-ún tí wọ́n ṣe àbẹ̀wò sí kábíyèsí ní Ilé Ifẹ̀, níbi tí wọ́n ti jọ ń fi ọ̀rọ̀ wérọ̀ ní Ọ̀ọ̀ni ti sọ di mímọ̀ wípé ẹ̀yin obìnrin àjẹ́ nìyín. Bó bá jẹ́ pé ẹ̀yin ò wá láǹfààní láti mọ ibi tá a ti bẹ̀rẹ̀, ó ṣeéṣe pé ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ̀ láǹfààní láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wá wò wípé kí ni nǹkan tí Fẹ́lẹ́ ń sọ yìí, kí ni mò ń sọ nípa ti Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀? Olóòtítọ́, ó ṣeéṣe kẹ́ ẹ máa béèrè lọ́wọ́ mi pé báwo lọ̀rọ̀ ṣe jẹ́. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wò wá lénìí, ẹ wá wò pé kí ni nǹkan tí mo fẹ́ fi fìdí ọ̀rọ̀ mi múlẹ̀ wípé báwo ni Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ ṣe máa pe gbogbo àwọn obìnrin ní kíni, ní àjẹ́, àti pé irú àjẹ́ wo ni Ọ̀ọ̀ni pé àwọn obìnrin. Ẹ jẹ́ ká gbọ́ fọ́nrán yìí, ẹ wo fọ́nrán yìí, ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ lélẹ́yìí o, ẹ wò dáadáa.
His Majesty is going to be here soon. And once he comes, it's protocol that we all kneel down, on our two knees, and we greet him and say, Kábíyèsí.
We're going to wait so that we can actually see the king.
I think he's coming. Chioma. Chioma, Chioma.
Hello, Ekason.
Chioma.
Ekason.
Tanya, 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 Tanya. Yeah, Tanya. Mariam. Àbúrò sister Ibiola Okoya.
Oh, okay.
Yeah, her cousin. And then Iyabo Ojo, the actress.
Ah, the popular Iyabo.
Yes, the popular Iyabo Ojo.
Every woman has that witchcraft spirit in them. But, you know, people just probably think it's a negative thing. But witchcraft is all about manipulation. If you know how to manipulate very well, and that's the power of a woman. You have natural manipulative spirit, and you should manipulate in a very positive way.
Kábíyèsí, sorry, sir. Please, are you saying we are witches?
Ah. Good witches, good witches, actually, good one.
Ọ̀ọ̀ni sọ pé àjẹ́ ni wá. Àjẹ́ funfun ó wà, àjẹ́ dúdú, àjẹ́ pupa. Well, I don't know whether we are witches o.
Thank you, Kábíyèsí.
Òun náà lẹ ti rí yẹn. Fún àǹfààní ẹ̀yin tí ẹ mọ̀ gbà tá a bẹ̀rẹ̀ ètò yìí, ẹ̀yin tí ẹ bá wa bọ̀ láti gbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí, ibi tá a roko tì sí òun náà nìyẹn o. Ọ̀rọ̀ yìí, Ọọ̀ni sọ pé àjẹ́ ni wá, àjẹ́ pupa, àjẹ́ dúdú, àjẹ́ funfun. Ẹ ti rí bí Ìyábọ̀ Òjó ṣe sọ. Ọ̀rọ̀ yìí ló ti wá ṣe bẹ́ẹ̀, ló ti fẹ̀jú kẹ́kẹ́ ju bí àwọn èèyàn ti ṣe ń rò lọ. Ẹ má gbàgbé pé ìgbà tá a ṣètò yìí lọ́sẹ̀ tá a wà yìí náà ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, wọ́n dà gìrìgìrì wò wá wípé ṣé lóòótọ́ ni àbí òtítọ́ ni, ṣé irọ́ ni àbí irọ́ ni? A ṣàlàyé ẹ̀ fún yín dáadáa. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn, ẹ mọ̀ pé tá a bá ṣe sinimá, wọn máa ní part one, ó dẹ̀ máa ní part two. Ẹ wá gbọ́ part two ọ̀rọ̀ yẹn báyìí báyìí. Ẹgbẹ́ kan ni wọ́n á jáde. Lótìtọ́, àwọn èèyàn ń sọ lọ́tún, sọ lósì pé àwọn obìnrin, bí kábíyèsí ṣe sọ bẹ́ẹ̀ náà làwọn obìnrin yìí, nítorí obìnrin wọ́n ní ọgbọ́n àyínìke àti àyínípadà. Torí ẹ̀ ni ọba Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ fi pè wọ́n ní obìnrin àjẹ́ ni wọ́n, àjẹ́ funfun, good witches, good witches. Ẹ̀rí bọ́ ṣe sọ tí Ìyábọ̀ Òjó sọ pé ah, Ọ̀ọ̀ni sọ pé àjẹ́ ni wá, ẹ̀rí bọ́ ṣe ránjú ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, ọ̀rọ̀ yẹn ṣe bẹ́ẹ̀, ó tàn káàkiri. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní Advocacy for Alleged Witches, tí bá ṣe Advocacy for Alleged Witches lórúkọ wọn, òun rèé, Advocacy for Alleged Witches, AFAW. Àwọn ẹgbẹ́ yìí, kí ló ń ṣe ń tiwọn? Wọ́n máa ń jà fún ẹ̀tọ́ àwọn obìnrin àti àwọn ènìyàn tí wọ́n bá fi ẹ̀sùn kàn wípé àjẹ́ ni wọ́n. Iṣẹ́ táwọn gbà nìyẹn. Láìpẹ́ yìí ni àwọn ẹgbẹ́ yìí bá ṣe bẹ́ẹ̀, wọ́n bínú tí wọ́n fárígá lórúkọ gbogbo àwọn obìnrin wípé ọba Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, èyí tẹ́ ẹ sọ yìí, a lè sọ wípé ẹ sọ dáadáa o, ṣùgbọ́n lápá ọ̀dọ̀ tiwa kò bá wa lára mu. Báwo ni ẹ ṣe máa máa pé àwọn obìnrin ní àjẹ́? Kábíyèsí, a bọ̀wọ̀ forí adé o, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ tọrọ àforíjì lórí ọ̀rọ̀ yìí. Kí la gbé, kí lẹ jù? Nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ fẹjú léde, tèmi náà rí pé àwọn ẹgbẹ́ yìí lórúkọ gbogbo àwọn obìnrin, ẹ̀yin obìnrin tẹ́ bá ń láǹfààní láti wò mí lásìkò yẹ ẹ̀, wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti fi ẹ̀sùn kàn yín wípé ẹ ti gbéná wojú ọba, wípé kí ọba ṣe kí ni, kó tọrọ àforíjì lórí ọ̀rọ̀ tí ọba sọ wípé gbogbo àjẹ́, gbogbo àjẹ́ ni obìnrin, gbogbo obìnrin ni àjẹ́. Ọba ba lórí ohun gbogbo lèmi mọ̀. Ṣé ká wá sọ wípé ọba kò wá ba lórí eléyìí ni? Àti wípé jẹ́ ká gba bíbá ìwò. Ìdí tí mo ṣe mú fọ́nrán yẹn gangan wá fún yín, òun ni pé Ọ̀ọ̀ni sọ wípé good witches, good witch, ẹ̀dìmú, good witches, àjẹ́ funfun. Ẹ mọ̀ wípé ìgbà míì àgbékalẹ̀ ọ̀rọ̀ ó ṣe pàtàkì. Tá a bá tún wá gbé kalẹ̀ tán, àwọn èèyàn tó máa gbà á, àwọn tó dàbí receiver, báwo ló ṣe máa balẹ̀, báwo ni àwọn náà ṣe máa gbé sọ̀kalẹ̀ nínú ọpọlọ wọn, òun ló ṣe kókó. Torí wípé tá a bá sọ pé wọ́n gbé kalẹ̀ àti pé báwo ló ṣe máa rò sí, ó dàbí ọ̀rọ̀ tó kọjú sẹ́nìkan ní ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gangan. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dé dúró yìí, ẹni tí ń ṣe adarí ẹgbẹ́ náà tó tún dàbí alukoro ẹgbẹ́ náà, ìyẹn ọ̀mọ̀wé Leo Igwe, Leo Igwe, òun ló wá sọ̀rọ̀ yìí, ló tẹnu mọ́ ìdí tí ọba aláyé yìí kò ṣe lè gbọ́dọ̀ pé àwọn gbogbo àwọn obìnrin ní àjẹ́. Ó sọ ilé ìdí mímọ̀ wípé nígbà tí ọba gba àlejò àwọn òṣèrébìnrin yìí, lótìtọ́ ọba ṣe dáadáa sí wọn, ṣùgbọ́n òun fẹ́ fi àkókò yìí lórúkọ ẹgbẹ́ rẹ̀ tí wọ́n pera wọn ní Advocacy for Alleged Witches lábẹ́ ìṣàkóso òun o, òun nínú àtẹ̀jáde bọ́n ṣe fi àtẹ̀jáde yẹn jáde ni mò ń gbìyànjú láti ṣe ìtumọ̀ rẹ̀ fún yín wípé kábíyèsí, we deserve apologies. Ẹ ṣe kí ni, ẹ fi wá ní ọ̀wọ́ tiwa, ẹ tọrọ àforíjì lọ́wọ́ wa, torí pé àwọn obìnrin náà àkéré nú ayé. Ta ló lè gbà ládùúrà? Ọkùnrin wo ló lè gbà ládùúrà kọ́lọ́run yọwọ́ obìnrin kúrò nínú ayé ẹ̀? Ayé wa ń pè wá lájẹ́. Kábíyèsí, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Eléyìí ni àtẹ̀jáde tí wọ́n fi léde láti fi ránṣẹ́, láti fi pe àkíyèsí kábíyèsí ọba Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ wípé Kábíyèsí Ọba Adéyẹyè Ògúnwùsì, ẹ dákun, ẹ dábọ̀, ẹ wọ́ ọ̀nà kan àbí ọ̀nà eléyìí. Mo kàn ẹ mọ̀ pé a kì í gbọ́ búburú lẹ́nu abo rẹ̀. Mo kàn ń gbìyànjú láti ṣe kíni, láti pọ́n wọn lé ní o. Ṣùgbọ́n bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn gangan, tí bá ní kí n máa fi jẹ fún yín, kí n máa fún yín jẹ, ó máa ṣe nǹkan mi o. Ṣùgbọ́n wọ́n ní bàbá rán ni níṣẹ́ ẹrú, a máa ń fi tọmọ jẹ ni. Òun ni ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Àwọn obìnrin, ẹ̀yin gbogbo obìnrin tẹ́ máa ń láǹfààní láti wò mí, tó bá jẹ́ ẹ̀yin ò lọ́wọ́ sí eléyìí, ẹ jẹ́ ká wò ó, ẹ fi tiyín ránṣẹ́ sí abẹ́ àtẹ̀jáde, abẹ́ comment section tiwa, ẹ jẹ́ ká gidi kà ń bẹ̀. Bó bá jẹ́ bí Ọọ̀ni ṣe pè yín lájẹ́ yìí kò bẹ́yìn náà lára mu, ẹ̀yin náà ẹ jẹ́ ká gbọ́ ìwòye yín, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ wò ó, ó ti jáde o, ọ̀rọ̀ jáde, ẹ parí ẹ̀ lápá ọ̀dọ̀ tìyín. Àwọn obìnrin fárígá o, wọ́n rán ẹgbẹ́ Advocacy for Alleged Witches, wọ́n ti rán wọn síta wípé kí wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ sí kábíyèsí kó tọrọ àforíjì lórí pé kábíyèsí pa àwọn obìnrin lájẹ́. Ẹ wò, ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀ ká tẹnumọ́ ọ̀rọ̀ yìí jù. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká tún wo ìgbésẹ̀ tí kábíyèsí yóò gbé. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú ibi tí ọ̀rọ̀ wa kàn dé báyìí. Òun ni tí ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà amẹ́nubà lọ́sẹ̀ tó kọjá. Torí ẹ̀ mo ṣe máa ń ro gbogbo èyí tẹ̀ ń wò ètò yìí, ẹ gbọ́dọ̀ máa míìsì ẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan bàbá ṣe mú wá fún yín. Ẹ rántí ilé ìjọsìn kan, kò sí ohun tá a fi ń bò mọ́ báyìí. Ilé ìjọsìn Sẹ̀lẹ́ ni, aláṣọ funfun, gbogbo èèyàn mọ̀ wọ́n bẹ́ẹ̀. Wọ́n fi ìwé ìpè kan, wọ́n fi léde wípé àwọn fẹ́ ṣe àṣálẹ̀ ìyìn. Ọkọ̀ Ankara stroke praise night. Ẹ máa rí bánà yẹn, ẹ tó bá máa fi hàn, wọ́n máa bá mi fi hàn yín, wọ́n á fi hàn yín. Òun ló kọ́kọ́ jáde ṣẹtiri. Ẹ bá wò dáadáa, wọ́n fi bánà yẹn, wọ́n fi léde láti fi sọ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ ilé ìjọsìn wọn àti gbogbo àwọn èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ láti wá bá wọn ṣe àṣálẹ́ yìí yìí, Ankara stroke praise night. Ó wá pe àwọn èèyàn mẹ́ta tó mú ariwo dání, tó fa ariwo. Wọ́n kọ́kọ́ pe ọmọ ọlá, ẹ má ẹ ṣègbè síbẹ̀, jẹ́ káwọn èèyàn máa wò ó. Wọ́n kọ́kọ́ pe Òkìkí Ọlá Àbíbù tí gbogbo èèyàn mọ̀ sí Portable ọmọ Ọlálọ́mí. Wọ́n pe Wàsíù Àyìndé Pàṣúmà ọ̀gá ńlá. Wọ́n tún wá pe arábìnrin Meshua. Lẹ́yìn tí wọ́n gbé ìwé ìpè yìí jáde, ariwo ṣe bẹ́ẹ̀, ariwo ta wípé èé, kí la rí yìí? À kí réwú lọ́sàn-án, èwo rèé, olórin ayé nínú ilé ìjọsìn. Ọ̀pọ̀ mo fi àwọn àtẹ̀jíṣẹ́ kan wọ̀nyí lọ́sẹ̀ tó kọjá, ibi bí àwọn èèyàn ṣe ṣe kí ni, bí wọ́n ṣe fi èsì sí àtẹ̀jáde yìí. Wọ́n ní ẹlòmíì tẹ̀ sọ wípé ìjọ ti wọnú ayé, ayé ti wọnú ìjọ. Ẹlòmíì tilẹ̀ sọ wípé òun gbọ́dọ̀ débẹ̀, òun gbọ́dọ̀ fún ojú lóúnjẹ. Ẹlòmíì tẹ̀ sọ wípé eléyìí kò gbọ́dọ̀, wọ́n gbọ́dọ̀ gbé nǹkan gbẹ̀yìn mi. Oríṣiríṣi la ṣáà rí, oríṣiríṣi la ṣáà rí nípa ti àtẹ̀jáde sí àṣálẹ́ yìí. Ṣùgbọ́n lẹ́yìn ariwo yìí, ẹni tó jẹ́ alábòójútó àgbà ìjọ CCC lágbàáyé, tó jẹ́ ọ̀kan lára ọmọ Ọ̀ṣọ́fà, wọ́n pe àkíyèsí olùṣọ́ ilé ìjọsìn yìí wípé eléyìí má fi ta epo sí aṣọ àlà ìjọ mímọ́. Ìjọ aláṣọ funfun làwọn èèyàn mọ̀ wá, tó bá ṣerú eléyìí, àti da epo sáṣọ àlà wa nìyẹn. Olùṣọ́ ilé ìjọsìn yìí ó gbọ́, ó wá fi léde wípé àwọn ti fagilé àṣálẹ́yìn yìí, àwọn ò pe ọmọ Ọlálọ́mí mọ́, àwọn ò pe Portable Zazuzẹ mọ́, àwọn ò pe Pasuma mọ́. Wọn ní títí dìgbà mìíràn táwọn yóò fi fi nǹkan míì léde. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n cancel program yìí, tí wọ́n cancel praise night yìí, kí ló tẹ̀yìn ẹ̀ yọ? Ọmọ Ọlálọ́mí wá padà jáde wípé ẹ sọ pé Adégún, ẹ tún wá sọ pé Adé Ògún mọ́. À rárá o, lálá tó rókè ó ṣeéṣe kó má wálẹ̀ mọ́ o, ìtọ́ tó bá balẹ̀ kò tún padà lọ sẹ́nu mọ́ o. Lòun gbọ́ ní tòun, ó lóun ti gba owó, ẹ wá sọ pé kóun má wà mọ́. À ó ń gbá lára òun o. À tí n bá wá ṣe eré fún yín nínú ilé ìjọsìn yín, nǹkan míì lè ṣẹlẹ̀ o. Ó ní ẹ̀kọ́dà Pasuma gbọ́dọ̀ wá ṣe eré fún wọn lọ́jọ́ tá à ń wí yìí. Torí ẹ̀ mo ṣe sọ wípé àní fi ọwọ́ ara wa pé jọ̀gbọ́n o, àní fọwọ́ ara wa fa wàhálà lórí ọ̀rọ̀ tó máa lẹ̀ yìí. Ṣe báwa la sọ pé a fìwé pè ẹ́, Àdẹ̀sọ pé àpè ẹ́ mọ́ àti cancel show, èwo wá ni? Ẹ wá gbọ́ o, ọmọ Ọlálọ́mí ó fi fọ́nrán léde, ó fọ̀rọ̀ léde sí ilé ìjọsìn tọ́rọ̀ kàn yìí wípé a ṣe rí praise night yẹn, ẹ gbọ́dọ̀ ṣe ni o. Ẹ wo ohun tó sọ.
Ẹ̀yin Sẹ̀lẹ̀, a máa ṣe show yẹn, ẹ ti tẹ o, 5 million, a dẹ̀ máa ṣe. Pasuma máa wọlé, èmi kan máa wọlé, a máa ṣe. Ọmọ Ọlọ́run bọ̀. Ọlọ́run sẹ́yìn, Land of Goshen Cathedral, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fojú ọmọ Ọlọ́run wò wá. Don't use my look judge me. Ìkà ni mí lóòótọ́, wọ́n ṣèkà fún mi ni. Àtijọ́ tó ti bí mi láti ṣèkà fún mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀yìn, ẹ jọ̀ọ́, a máa pàfọ́ọ̀mù. Orin ògo làwọn áńgẹ́lì ń kọ, ọwọ́ mi mímọ́, mo wọ bàtà mímọ́. Orin ògo làwọn áńgẹ́lì ń kọ. Hosanna fáwọn ọmọ Hébérù, hallelujah fáwọn ọmọ Dáfídì o. Olúwa dákun dáríjì mi o. Iṣẹ́ Olúwa kò ṣe dá dúró. Ẹ̀yin Sẹ̀lẹ̀, má dá sí Olúwa dúró o. Ó wà lákọsílẹ̀ pé áńgẹ́lì ni mí, pé mo máa pàfọ́ọ̀mù ní Celestial. Ẹ jẹ́ gbọ́, CCC Land of God Cathedral, mo máa pàfọ́ọ̀mù bẹ́ẹ̀, mi àtàlájì Pasuma abẹ́ ti cancel ẹ̀. Ẹ̀yin fans mi, ẹ jáde tán. Ẹ̀yin ọmọ Sẹ̀lẹ̀, ẹ̀yin fans mi, ẹ jáde tán, ẹ jáde tán. Vote for me, agbọ́dọ̀.
Ẹ̀yin fans Portable, ẹ jáde tán o. Ẹ jẹ́ ká wá wò ó. Ṣé a máa sọ pé àwọn olórí ayé yìí, ṣé wọn mọ̀ wípé a máa ń fi ọ̀wọ̀ fún ilé ìjọsìn ni? Wọ́n mọ̀. Ẹ rí nígbà tí Portable mẹ́nu bà ọ̀rọ̀ yìí, ẹ wá notice ibi tó ti ń kọrin, ṣe rí pé gbogbo orin tó kọ yẹn, ó ti kọ́ bí ẹni pé ọmọ ilé ìjọsìn kan ni. Ẹni tí ò bá mọ Portable dáadáa, tó bá rọra gbọ́ àárín yẹn, kò lè sọ pé olórin ayé àbí olórin tàkásùfè ní Portable. Ẹ gbọ́ bó ṣe sọ, ó ní àwa ti gba 1 million, ẹ má dàṣẹ Olúwa dúró, mo gbọ́dọ̀, ẹ̀yin fans mi, ẹ jáde tán. Fọ́nrán yẹn tẹ́ ẹ wò, òun ni Portable Zazu ló fi ń pe àkíyèsí ilé ìjọsìn náà sí pé wọn ò gbọ́dọ̀ fagilé àṣálẹ́ yìí o, òun gbọ́dọ̀ wá síbẹ̀ láti wá ṣeré fún gbogbo wọn. Ó ní kódà ó tún gbẹnu Pasuma sọ̀rọ̀ pé Pasuma gbọ́dọ̀ wá, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ nínú fọ́nrán tẹ́ ẹ ṣe wò tán yìí. Ẹ dẹ̀ ti mọ̀ wípé àwọn ilé ìjọsìn Land of Goshen, wọ́n ti sọ wípé àwọn ò ṣe mọ́ o, ẹnu ti kun àwọn jù, kódà àṣẹ ti wá láti òkè wípé àwọn ò gbọ́dọ̀ ṣerúfẹ́ nǹkan wọ̀nyí kó má bàa ta epo sí aṣọ ààlà ilé ìjọsìn CCC lórílẹ̀‐èdè àgbáyé tó fi mọ́ orílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni ká wá ṣe báyìí? Ọba ránni níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba rèé, hey, kò ṣe má jẹ́. Kí la máa ọmọ Ọlálọ́mí Portable, ó náà ti gba owó, ó ti gba 5 million. Ṣé ká sọ pé owó náà ti ṣe kí ni, ṣó ti lọ fún sàárà nìyẹn, àbí ó ń wò wípé conscience òun ò gbọdọ̀ gba owó nílé ìjọsìn, kóun má ṣe iṣẹ́ tí wọ́n bẹ̀ òun, ẹ jẹ́ kóun wá kọrin, kóun wá o, ẹ gbọ́dọ̀ cancel, ẹ ti gbọ́ bó ṣe bẹ̀ yín. Ṣùgbọ́n ìgbésẹ̀ wo ni ilé ìjọsìn yìí gbé? Ẹ̀yin ọmọ Sẹ̀lẹ̀, ẹ̀yin ọmọ ìjọ mímọ́ káàkiri tẹ́ ń wò mí, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ yìí kì wá ń ṣe lórí ilé ìjọsìn Sẹ̀lẹ̀ nìkan. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ jẹ́ Kírísítẹ́nì, ẹ̀yin ẹlẹ́sìn ìgbàgbọ́, kódà ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí, ẹ̀yin náà ẹ jẹ́ ká fojú wò ó. Báwo lọ̀rọ̀ yìí ṣe rí? Ṣé Portable, ṣé wọ́n gbọ́dọ̀ fún láàyè kó padà wá ṣe eré tó fẹ́ ṣe fún ilé ìjọsìn yìí, àbí kí ni ojú wò yín lórí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa, torí pé ọ̀rọ̀ yìí, hey, ó ti ń fẹjú kẹ́kẹ́ o, ó ti ń kẹnu o. Portable lọ́wọ́ yìí, tẹ́ bá mọ̀, ẹ̀yin tẹ́ bá mọ̀ Portable dáadáa, ẹ mọ̀ pé kò sí ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Ó wà níbi tó ti ń ṣe tọ̀ káàkiri, níbi tó ti ń ṣe tọ̀ yìí, ó ti pàdé àwọn gbajúgbajà olórin tó ti fún lówó. Ẹ̀yin tẹ́ bá ti rí fọ́nrán kan níbi tó ti ń kówó sápò, owó òkè òkun, ibi tó ti pàdé Tiwa Savage, tó ti pé Tiwa Savage ní ìyá òun, oríṣiríṣi ló ti ṣe níbi tí ó wà lọ́hùn-ún báyìí. Ibẹ̀ kọ́ lẹ̀ à ń lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni pé Portable ti sọ wípé Zazu ó ti sọ wípé dandan tipá ti kúùkù òun gbọ́dọ̀ wá ṣeré fún ilé ìjọsìn tí wọ́n fi ìwé pè òun lẹ́yìn tóun ti gba ₦5 million. Kí lójú wò yín? Ẹ fi ránṣẹ́. Ẹ wò ó, etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbàbọ̀ lórí ọ̀rọ̀ yìí, àfi tó yín létí. Ó kù ó kù nìbọn ró. Níbo ló kù sí báyìí lórí ètò Lágbo Òṣèré? A gbọ́dọ̀ lórí apá kan ká dápá kan sí. Ọ̀rọ̀ Mohbad, Ibo ló dé? Ibo ni a bá ọ̀rọ̀ dé lórí ẹ̀? Ẹ jẹ́ kí n kọ́kọ́ sáré mú àwọn nǹkan kan wá tó ṣe gbòógì lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Ó jáde láyé nínú oṣù kẹwàá ọdún tí a wà yìí lẹ́yìn tí ó lọ fún show kan. Wọ́n ní nọ́ọ̀sì kan wá ṣe bẹ́ẹ̀, nọ́ọ̀sì Fèyíṣayọ̀ Gèdèǹgbé, wọ́n fún ní abẹ́rẹ́. Abẹ́rẹ́ yìí ló gbòdì lára rẹ̀ lẹ́yìn tó dé láti show tó fi ọwọ́ gbá. Wọ́n ní abẹ́rẹ́ tí wọ́n fún ló gbòdì lára rẹ̀ ló fi dákẹ́ sí ilé ìwòsàn. Ó dákẹ́ sílé kí wọ́n tó gbé lọ sí ilé ìwòsàn. Ilé ìwòsàn tó gbé lọ, wọ́n ní brought in dead ní BID ní Mohbad. Ṣùgbọ́n lẹ́yìn ẹ̀ wọ́n sáré lọ sin Mohbad lókù òru. Lẹ́yìn tí wọ́n sin Mohbad lókù òru tán, ariwo ta, àwọn ọ̀dọ́ yarí, wọ́n fárígá, wọ́n ṣe ìwọ́de justice for Mohbad. Ìgbésẹ̀ yẹn ló ṣe atọ́kùn fún bí wọ́n ṣe lọ wú òkú Mohbad lẹ́yìn tí wọ́n sin tán. Lẹ́yìn ìgbà tí wọ́n wá wú òkú ẹ̀, wọ́n lọ gbé lọ síbì kan. Wọ́n ní wọ́n fẹ́ ṣe kíni? Wọ́n fẹ́ ṣe autopsy lé lórí. Autopsy yìí, èsì ẹ̀ là ń rí, èsì ẹ̀ là ń retí àti rí àbọ̀ rẹ̀. Lẹ́yìn náà ní iléeṣẹ́ ọlọ́pàá wọ́n mú àwọn afurasí márùn-ún: Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, nọ́ọ̀sì tó fún ní abẹ́rẹ́ tó gbòdì lára Mohbad, ẹnì kejì ìyẹn Ayọ̀bámi Sodiq Spendi tó fìwé pé Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, ìyẹn náà wà lára àwọn afurasí tí wọ́n mú. Ọ̀rẹ́ tímọ́tímọ́ Mohbad, Ibrahim Owódùnní, láti gba ìwé Prime Boy lórúkọ rẹ̀, orúkọ ìnàgíjẹ, wọ́n mú òun náà látàrí pé òun àti Mohbad lọ́jọ́ pínyà lọ́jọ́ tí ó fẹ́ ṣe bẹ́ẹ̀ jáde kúrò láyé. Ẹnì kẹrin tí wọ́n tún wá mú, òun náà ni ẹni tó ní iléeṣẹ́ Naira Marlian Records, Azeez Fashola, ìyẹn tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley. Lẹ́yìn náà wọ́n tún mú Ọlámilékan Samson Ẹlẹ́tù Balógun tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry. Àwọn márààrún yìí ni àwọn afurasí tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá bá. Lẹ́yìn tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá bá wọ́n, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Lẹ́yìn nígbẹ̀yìngbẹ́yìn, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n gbóní ìdúró àwọn méjì láàrin wọn, ìyẹn Sam Larry àti Naira Marley. Mo kàn ní láǹfààní láti mú eléyìí wá fún yín gẹ́gẹ́ bí ohun ibi tá a ti ń bá bọ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Lórí ọ̀rọ̀ Mohbad yìí náà ni wọ́n ti sọ pé ọmọ tí Mohbad fi sílẹ̀ sáyé lọ, ìyẹn Liam, kì í ṣe ọmọ Mohbad, látàrí pé ọ̀rọ̀ kan ṣe bí ọ̀rọ̀ ó ti ń jà rìnrìn. Wọ́n ní kí wọ́n wá ṣe DNA. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn. DNA yìí ni bàbá Mohbad kọ́kọ́ sọ wípé wọ́n gbọ́dọ̀ ṣe ní ilé ìwòsàn méjì níṣojú òun. Nígbà tí ìyàwó Mohbad, Cynthia Ọmọ́wùnmí Alọ́ba, tóun náà máa sọ tiẹ̀, ó ní ẹ wò ó, òun gbọ́dọ̀ wọ́n gbọ́dọ̀ ṣe DNA yìí níbi mẹ́ta tó fi mọ́ orílẹ̀-èdè US. Ó dẹ̀ sọ pé gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ kí DNA náà kó wáyé kọ́kọ́ wá káwọn lọ ṣe. Nígbẹ̀yìngbẹ̀yìn ọ̀rọ̀ jẹyọ o. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ sì ń lọ ní ilé ẹjọ́ coroner ní ìlú Ìkòròdú. Ẹ rí bí àwọn aṣojú wa ṣe lọ síbẹ̀ tí a rí gbogbo ẹ̀ tá a sì mú wá sí etí ìgbọ́yín. Ṣùgbọ́n láìpẹ́ yìí wọ́n ní wọ́n gbọ́ nídúró Prime Boy látàrí pé wọ́n sọ pé òun náà ọwọ́ kan ṣe apá kan jà mọ́ ejò ń lọ́wọ́ lórí tiẹ̀ náà. Ṣùgbọ́n ní kòpẹ́kòpẹ́ yìí la gbọ́ pé wọ́n ní Prime Boy kò meet bail condition, wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún dá padà. Ṣé ẹ̀rí pọ̀rọ̀ yìí ti ń bá kan bọ̀? Ibi tó dẹ̀ wá ń bá bọ̀ yìí, ó ti dàbí pé ọ̀rọ̀ yẹn ó ti fẹ́ máa ṣe kí ni, ó ti fẹ́ máa wọnú ara wọn. Ẹ má gbàgbé, nílé ẹjọ́ coroner wọ́n ti fi ẹ̀sùn kan Prime Boy, àbúrò Mohbad Àdúrà, ó ti sọ nílé ẹjọ́ pé òun fura sí Prime Boy gẹ́gẹ́ bí ẹnìkan tó ṣe gbòógì tó pa ẹ̀gbọ́n òun, ìyẹn Mohbad Ìlérí Olúwa Lọ́ba. Ẹ dẹ̀ má gbàgbé pé ọjọ́ kẹfà oṣù tá a wà yìí, ọjọ́ yìí gangan òun ni wọ́n sọ pé ilé ẹjọ́ fẹ́ fi ìwé pé Prime Boy láti wá sọ tẹnu rẹ̀ látàrí bí wọ́n ṣe fi ẹ̀sùn kàn án. Ṣùgbọ́n wọ́n sí ìyàlẹ́nu, wọ́n ní ilé ẹjọ́ kò sí lẹ́nìí látàrí pé wọ́n retí èsì autopsy, pé ìgbà tí kò tí ì ready àti èsì kan tí wọ́n ti gbàgbé ẹ̀ tí wọ́n retí, látàrí pé àwọn ilé ìwé wọn ti sìn ní ìkàlẹ̀, kò sí point ńbẹ̀ ń pa àwọn wá sí ilé ẹjọ́ gẹ́gẹ́ bí a ti ṣe rí gbọ́. Torí náà ilé ẹjọ́ kò sí lẹ́nìí lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ṣùgbọ́n jẹ́ ká wá tẹ̀síwájú, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti wá jẹyọ. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nígbà tí Mohbad ń bọ̀ láti ibi tó ti lọ ṣe show ní ìlú Ìkòròdú, tí Prime Boy kúrò ń bẹ̀, ibi tí wọ́n ti ń bọ̀, wọ́n ní Mohbad nínú mọ́tò ó sọ pé òun fẹ́ bọ́lẹ̀, ó ní ó fẹ́ lé ìyàwó ẹ̀, ó fẹ́ lé wọn bọ́lẹ̀, àbí òun fẹ́ bọ́lẹ̀ láti ṣe kíni lórí bíríìjì Èbúté. Ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀, ó jẹyọ. Ẹ jẹ́ ká máa wò ó bọ̀. Ọ̀rọ̀ yìí á lójútùú tá a bá tọ̀ ọ́ dáadáa. Ẹ mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin ìlú Ìkòròdú sí ìlú Lẹ́kí, ibi tí Mohbad ń gbé nínú mọ́tò. Nǹkan kan ṣẹlẹ̀ níbẹ̀, ibẹ̀ kan ni mò ń lọ. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ DNA yìí, àṣírí ńlá kan tún tú jáde.
Kí ló dé tí Wùmí ṣe ń sá fún àyẹ̀wò DNA yìí tipẹ́tipẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ lénìí. Ìyẹn jẹ́ kí tó mọ̀rọ̀ ẹ tí Mohbad fún yín. Ẹ máa rí ẹ ń bí mí léèrè pé kí làwọn ẹ̀rí tí mo lè ẹlẹ́rìí kan ló ẹ onírọ́ kan ló máa sọ pé ẹlẹ́rìí òun ó wà ní Kàfàǹṣà. Ṣùgbọ́n èmi ẹ máa ihun tí mo fẹ́ mú wá fún yín, tí mo fẹ́ mú wá fún yín yìí, ó máa ṣe ìrànlọ́wọ́ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa bọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Á lè ṣe ìrànlọ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá níbi tọ́rọ̀ dé dúró yìí. Fọ́nrán tẹ fẹ́ wò yìí, Jesse Bukky Jesse, mo kí ẹ òkú iṣẹ́ gẹ́gẹ́ bí o ti ṣe ṣe. Ẹ̀ ń bí mi léèrè ta ni Bukky Jesse, ẹ máa mọ̀ ọ́. Kí n tó mú fọ́nrán yẹn wá fún yín, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú eléyìí wá fún yín ná, èyí tó ṣẹlẹ̀ láàrin gbajúgbajà òṣèrékùnrin àgbà ọ̀jẹ̀ Chief Kànràn. Kànràn ni gbogbo èèyàn mọ̀ wọ́n sí dáadáa, tí wọ́n máa táwọn èèyàn gbàgbọ́ pé àwọn máa ń ṣe bí olówó nínú sinimá lọ́pọ̀ ìgbà. Ṣùgbọ́n ẹ mọ̀ wípé abẹ́rẹ́ tó lókun dì ní Chief Kànràn. Nǹkan ṣàdédé ṣẹlẹ̀. Tẹ bá gbọ́ pé lágbájá ó ṣe kí ni, ó wálẹ̀ lójijì, ẹ jẹ́ ká wò ó dáadáa, ká ti ibì kan wò pé kí ló lè fà á tí arákùnrin yìí fi wálẹ̀ nígbà kan nínú ìrìn àjò ayé ẹ̀. Ṣé kò ní àwọn ẹgbẹ́, kò ní àwọn colleagues tí wọ́n jọ wà nínú eré tíátà yìí ni tí wọ́n lè ṣe ìrànlọ́wọ́ fún un láti dìde? Ẹ má gbàgbé pé ọ̀pọ̀ ìgbà làwọn èèyàn kan bu ẹnu àtẹ́lu bàbá yìí wípé ó ń tọrọ fún ìrànlọ́wọ́ káàkiri, tí bàbá yìí dẹ̀ jáde, ó sọ àwọn ìdí pàtàkì tí òun ṣe ń ṣe ìrànlọ́wọ́ àwọn kankan wọ̀nyí. Kódà ó tún sọ ọ́ di mímọ̀ pé ẹni tó bá fẹ́ gbé iṣẹ́ sinimá fún òun, òun wà available, òun wà available, I'm available, come and use me. Ó sọ fún àwọn oní skit maker, producer, director, gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀, ó sọ fún wọn. Ohun tó wá mú mi kí n tún mú ọ̀rọ̀ bàbá yẹn wá lénìí, òun ni ọ̀rọ̀ tó ṣe bí ọ̀rọ̀ láàrin bàbá Chief Kànràn, ìyá Rainbow àti gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run obìnrin Esther Ajayi àti àwọn mìíràn tí ọ̀rọ̀ yìí kàn. Ìdí tí wọ́n fi pa bàbá yìí tì nígbà kan, àtìgbà tí wọ́n ti pa bàbá yìí tì, àti bẹ́ẹ̀ ni nǹkan ti wọ́ wá tí bàbá yìí ò fi rí kíní, tí ò fi ṣe bí ẹni ṣe bí ọkùnrin mọ́. Ẹ wo ọ̀rọ̀ yẹn, ó ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí gan ó ní ṣe pẹ̀lú Fúnkẹ́ Akíndélé, níbi tí bàbá yìí ti sọ̀rọ̀ sí Fúnkẹ́ Akíndélé, kí Fúnkẹ́ Akíndélé ó dẹ̀ bú sẹ́kún lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣe bíbì kan ni wọ́n lọ tí wọ́n ti tí ìyá Rainbow náà wà ń bẹ̀. Ẹ wo, ẹ má yẹ kí n bá òpó lọ lé, ẹ má yẹ kí n dá yín lágara ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Chief Kànràn yìí. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìdí tí àwọn ẹni tí wọ́n jọ jẹ́ sàwáwò ní agbo òṣèré tí wọ́n fi pa bàbá yìí tì nígbà kan nínú ìrìn àjò ayé wọn. Ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ gangan.
Sọ ní pé ẹ fi ọba kọ́ran ilé onígbéraga ni àwọn ṣe ń jìnnà sí ni. Mo ní kò rí bẹ́ẹ̀. Ní ọjọ́ náà, that woman send me 500,000 láàárọ̀ Sunday.
Ó gbé kọ́ ni. Àmì fúnra wọn
Ẹ pè yín. Fún ara wọn pè mí. Láti ìgbà náà mi mọ tí màmá gbọ́ o. A wá lọ sí crusade comforter tí wọ́n ṣe ní Oníkan Stadium. Wọ́n pè mí, wọ́n ṣe nǹkan kan. Èmi àti Yarembo abágbéra, mi mọ mi àti Yarembo kan sí wọn. A lọ sí crusade yẹn. Program tí mo fẹ́ ṣe yìí, mo lọ fún màmá lẹ́tà, mo lọ fún wọn ní invitation. Èèyàn kan ní tí wọn bá yọjú sí mi bá dé church wọn kọ́ mo ní wọ́n á jíṣẹ́ fún wọn. Adé Oníkan Stadium, wọ́n bá announce, hello, ó ní àwọn ọba Ọ̀ọ̀ni, Aláké, àwọn Ọbásanjọ́, àwọn governors wọn wà ní first row.
Ìgbà míì ó máa ń da kí èèyàn máa gbọ́ nǹkan tí àwọn ẹlòmíì bá ń sọ gẹ́gẹ́ bí advice, but ìgbà míì wà ó tún máa ń da kí èèyàn máa follow heart èèyàn, kí èèyàn má bàa bọ́ sínú problem.
Pẹ̀lú Esther first row yẹn náà ló fẹ́ fi wá sí. Hello, one of the legend adventurers of them are here. Oníkan, can you give them a round of applause? Pàpàpàpà, wọ́n announce ìyá Rainbow, wọ́n announce mi, abọ́ sórí stage, akíwọn akíwọn aṣọ àdúrà làwọn abágbọ́n wa lọ, wọ́n lè ju àlọ́ àti wájú kọ àjẹkù.
Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ ohun tí bàbá yìí ń sọ, mo fẹ́ kí ẹ gbọ́ délẹ̀, ẹ rí ọgbọ́n kọ́ níbẹ̀.
Kò tó 30 minutes, àwọn bá ní kọ̀ọ̀rọ̀ kọ̀ọ̀rọ̀ yà lọ kí máa màmá ẹja àjòkò wa, ó ti pọ́n wa lé tó kílẹ̀ tó ń wà ẹni rárá kí já lọ kí bàbá. Ó dà, màmá yìí ò ṣáà lè sọ̀rọ̀ kí n máa gbó lẹ́nu. Ẹ bá dìde tẹ̀lé màmá. Ńgbà dé ọ̀dọ̀ màmá àti kí àwọn ní àti kọ́ bá sọjọ́ wọn embrace àwọn ṣe gbá.
Bá a ṣe yọjú ta dọ́dọ̀ màmá, ó kù díẹ̀ ká dọ́dọ̀ màmá bá ṣe. Àti rí yín, àti rí yín, àti rí yín, àti rí yín. I'm shocked. Kì í ṣe nǹkan àbòsí, kì í ṣe nǹkan àìdásí ẹ̀. I felt so bad. Quietly, máa lọ jókòó ní màmá, ẹ̀yin lẹ fa ó ṣẹlẹ̀ yìí o. Ó jẹ́ má ní ká lọ kí màmá ń bẹ̀ mọ́, ní ká lọ kí wọn. Tí ohun tí ìyá ẹ̀jẹ̀ ṣe fún wa ṣó dáa? Màmá ò rọ́rọ̀ sọ. Màmá ò rọ́rọ̀ sọ o. Mo ní ṣé ohun tí màmá Esther ṣe fún wa, mo ní ṣé ó dá lójú owó yẹn. Màmá ò dá mi lóhùn, ìyá rẹ̀ mo rọ́rọ̀ sọ o. Mo yẹ̀dá, mo ṣáà jókòó, èmi ń lọ. Wọ́n ṣáà fagídí sọ pé kí n jókòó, kí n má sọ̀rọ̀. Àwọn kan ti jẹ́ tí mi àwọn ní kí n má sọ̀rọ̀ mọ́. Bú sẹ́kún pé wá ó dẹ̀ ní kọ́kọ́t.
Nígbà tó wò yín.
Bẹ́ẹ̀ ni, àṣìṣe lọ. Kí ló dé? Ó ní bàbá wọn ti waste time.
Tó òun lẹ ti gbọ́ yẹn. Kí lẹ rò pé ó lè fa irú nǹkan báyìí? Kí lẹ rò pé ó lè fà á? Kí lẹ rò pé ó lè fa irú yẹ̀yẹ́ báyìí? Anyway, ọ̀pọ̀lọpọ̀ ti sọ pé ìlara ló máa ń fa irú nǹkan báyìí, nítorí pé ibi tá a bá ti rí nǹkan tí ò dáa, bá a bá ti sọ tí.
Ẹ gẹ́gẹ́ bí ẹ ti ṣe gbọ́, kí ló lè fa irú nǹkan báyìí? Ṣé ìlara ni ká pè ní tòótọ́? Ẹ má jẹ́ ká rólé apá kan dápá kan sí o. Ìyá òjíṣẹ́ Ọlọ́run Esther Ajayi, ọ̀rọ̀ yìí ó ti kàn yín gbọ̀ngbọ̀n, ó ti súnmọ́ yín. Tẹ bá wo ẹ̀gbẹ́ yín níbikíbi tẹ bá ti láǹfààní láti gbọ́ mi báyìí, ẹ máa rí pé ọ̀rọ̀ yìí ó ti wà níbi etí aṣọ yín, ẹ kọ́kọ́ bí ara sí ni. Ìyá Rainbow, ọ̀rọ̀ yìí náà ó ti kàn yín lẹ́gbẹ̀ẹ́ báyìí. Tẹ bá wo ẹ̀gbẹ́ yín níbikíbi tẹ bá wà, ẹ rí pé ó ti kàn yín. Torí pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí Chief Kọ́ràn yìí ó ti kọjá bẹ́yìn ṣe lè ronú nígbà náà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ mọ̀ pé mi ì mọ̀ báwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe máa ń ronú, mi ì fi bú wọn o, ṣùgbọ́n ìrònú wọn ó máa ń ṣe kí ni, ó máa ń fún àwọn ènìyàn láàyè láti ronú sọ́tún àti láti ronú sósì, láti wò ó pé ah, irú kí leléyìí, àṣé àṣírí ńlá yìí òun ni bàbá Chief Kọ́ràn ń tọ́jú láti ọjọ́ yìí tó ṣẹ̀ṣẹ̀ wá tú jáde yìí. Ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà máa kú sí i. Tó bá wá jẹ́ òótọ́, tó bá dẹ̀ jẹ́ ìdàkejì náà, ẹ̀yin tẹ́ ń bọ̀ lẹ́yìn, ẹ jẹ́ kí a rí eléyìí gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Ẹ jẹ́ ká rí eléyìí gẹ́gẹ́ bí ohun tó lè ṣe ìrànlọ́wọ́ fún wa ní ìrìn àjò àti dé ẹni ńlá lókè erùpẹ̀. Tẹni tó dé la rí lónìí o, àmọ́ tẹni tó ń bọ̀. Ẹni tó ṣe ìrànlọ́wọ́ fún lénìí, má wò ó wípé ó ṣeéṣe kó jẹ́ òun náà gangan ló máa padà san fún ẹ. Ìwọ kò ṣe tiẹ̀, fi tiẹ̀ lẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run nìkan òun ni ọba tó lè san gbogbo ẹ̀dá tó ń bẹ lókè erùpẹ̀, ló lè san wọ́n lé ẹ̀san ohun tí wọ́n bá ń ṣe lókè erùpẹ̀. Kódà àwọn ẹlẹ́sìn kejì á máa sọ wípé á máa san ẹni náà ní ládàá, wàá fi gba ládàá lọ́jọ́ ọjọ́ àlìkíámọ̀, ọjọ́ ìgbéǹde. A ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, kò sí àṣegbé o, àṣepamọ́ ló wà. Bó bá òun máa ṣe lọ, bó jẹ́ ìdàkejì náà ni máa ṣe lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ Chief Kọ́ràn yìí, èmi ò ní sọ pé ìlara ni, èmi ò dẹ̀ ní sọ wípé ìdàkejì ni. Ṣùgbọ́n gbogbo ẹni tọ́rọ̀ náà bá kàn báyìí, àwa ti ṣe bẹ́ẹ̀, àwa ti gbé sáyé o. Ẹ̀yin tẹ́ bá mú àwọn ẹni wọ̀nyí, ẹ jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n pè wọ́n, kí wọ́n pe Chief Kọ́ràn lẹ́jọ́, ẹ fi ránṣẹ́ sí wọn. Ẹ̀yin náà tẹ́ bá mú àwọn èèyàn wọ̀nyí, ẹ lè mọ ẹ jù wá lọ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa ká lè gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ìyẹn jẹ́ lórí Chief Kọ́ràn o. Ibi tá a ti ń bọ̀ ò jìnnà, ṣùgbọ́n ibi tá a yà ló pọ̀. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ikú olórin gbajúgbajà Ìlérí Olúwa Promise Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Mo sọ fún yín pé àṣírí kan tú. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nígbà tí wọ́n dé lára ní ilé ẹjọ́ coroner, nígbà tí ọ̀rọ̀ yìí ti fẹ́ máa ṣe bẹ́ẹ̀, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Wùmí ó lọ bá ìyá rẹ̀ ní Ẹlẹ́rẹ̀? Ẹ̀yin tẹ́ bá mọ agbègbè yẹn dáadáa, Ó lọ bá ìyá rẹ̀, ó sunkún lọ bá ìyá rẹ̀ pé, "Màámi, báwo la ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ yìí sí? Àwọn èèyàn máa ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń bu ẹnu àtẹ́lù mí, wọ́n ti ń fi ẹnu kùn mí jù. Màámi, mo mọ̀ pé ẹ̀yin náà ibi igi lẹ́yìn ọgbà lẹ jẹ́ fún mi. Báwo lẹ ṣe máa bá mi ṣe ọ̀rọ̀ yìí? Ẹ má jẹ́ kí àṣírí ẹ̀kọ́ kì í tú lójú ewé. Ẹ gbà mí. Àgbàtán là ń gbọ́lẹ̀, abiyamọ kì í gbẹ́kún ọmọ rẹ̀ kó má ta sí wéré. Ẹ dákun, ẹ gbà mí." Òun ni ọ̀rọ̀ tí Wùmí, ìyàwó Mohbad, tó gbé lọ bá ìyá rẹ̀. Kí ni ìyá rẹ̀ wá sọ gangan? Ẹ má gbàgbé pé àwọn èèyàn kan náà ti ń fura sí ìyá rẹ̀ ń pé torí ó bóyá ó jẹ́ agbófinró àbí ọ̀nà kan, ó mọ ọ̀nà òfin ni ọmọ ẹ̀ fi ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bí ẹni pé ẹ̀hẹ́n, ó yẹ kí n. Ṣùgbọ́n ibi tó ṣẹlẹ̀ ní kò pẹ́ kò bẹ̀rù ni mo ra yánnàná fún yín. Mi ò ní wá sọ délẹ̀ ẹnu tí wọ́n ní ẹnu ọlọ́fà ẹ̀ láti gbọ́mọta. Ẹ mọ̀ pé etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé òun kan wà lábẹ́ ọ̀run yìí tó wà ní ìpamọ́ ṣá? Ẹ àṣebiṣèkà ó ṣetán, ó yí dóborí, bọ́ba yóò bá rí ẹ kò ṣẹ̀yìn Elédùmarè tó wà lókè. Kí ni ọ̀rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ DNA tí wọ́n fẹ́ ṣe fún ọmọ Mohbad, Liam? Ah, ẹ tún gbẹ́lẹ̀ láti ẹnu Bukky Jesse.
I'm putting it to you tonight that the child on your hand is not your son. Wunmi, cut this part and sue me to court. Liam is not Mohbad's son. Wunmi, cut this part, take it to anywhere. Wunmi, Liam is not Mohbad's son, and I will prove it to you tonight. I told you my satellite is everywhere. You were at Elerepe. People in Ikorodu will know what I'm talking about. Is it Elerepe or Elere? Please correct me. Wunmi, you were at Elere 3 days ago. That was on Friday, if you all could remember. You were at your mother's house in Elere. Go and confirm this with your bloggers, Wunmi. You went to your mother. You were crying. You said these people are serious with the DNA. Am I communicating? Elepe, God bless you. Wunmi, go to your bloggers and tell them I'm lying. You were there. You were crying bitterly. Your mother was consoling you. You asked your mother, what are you going to do about the DNA they are asking for? And your mother told you, Wunmi, come here and tell me I'm lying. Your mother told you, go back to your lawyer, tell your lawyer to write Mohbad's dad and ask Mohbad's dad for Mohbad's dad's DNA with Mohbad. Am I communicating, Wunmi? Wunmi, your mother told you that, and you went straight to Iyabo. Iyabo Ojo. Ṣé gbogbo yín rántí pé Ìyábọ̀ sọ? Ìyá Wùnmí ló sọ fún Wùnmí kó lọ sọ fún lọ́ọ̀yà ẹ̀. Ṣé ń gbọ́ mi? Now, Wùnmí couldn't face her solicitor. Ó fi ọ̀rọ̀ yẹn lọ Ìyábọ̀. That was the reason Iyabo had that interview with Daddy Freeze. Iyabo come out and challenge me. Tell me I'm lying. Take me to court. Màá fún any time, everything. Àwọn ará àdúgbò confirm fẹ́ pé Wùnmí wà nínú ilé yẹn níjọ́ Friday. Am I communicating? Now, ẹ máa gbọ́ mi, mo ń bọ̀. Mo ti rí wèrè yẹn, ẹ má worry. Màá block ẹ, ẹ má ṣe nǹkan, ẹ jẹ́ ká máa ṣe lọ. I don't want to be distracted. Now, do you all remember that when Daddy Freeze was interviewing Iyabo, ṣe rántí pé Ìyábọ̀ ló kọ́kọ́ wá sọ? It is true. It is true. Wunmi wrote the lawyer back. Wunmi's lawyer wrote the lawyer back. Ipa wọn fẹ́ ṣe kí bàbá Mohbad kọ́kọ́ wá ṣe DNA tiẹ̀. Ibẹ̀ yẹn lọ hang wá sínsìn. Nǹkan tí ìyá Wùnmí sọ, nǹkan tó fún sínú fèrè ní fèrè fún jáde. Nǹkan tí ìyá Mohbad sọ, nǹkan tí ìyá Wùnmí sọ fún Wùnmí ni Wùnmí lọ sọ fún Ìyábọ̀, ni Ìyábọ̀ bá sọ síta. Now, kí ni mo fẹ́ sọ? A sọ pé a fẹ́ ṣe DNA. Kí ni DNA Mohbad àti bàbá Mohbad? Kí ló fi tọmọ́ DNA Liam? Ipe kọ́ confirm pé Wùnmí kọ́ ló lọ́mọ àbí Wùnmí ló àbí Mohbad ló lọ́mọ. Wùnmí, you know, o mọ̀ lọ́kùn ẹ. Ìgbà tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ìyá Mohbad wà ń bẹ̀, ìyá Mohbad ò sọ anything.
Ń bọ̀, ó fẹ́ block lórí burúkú kan, onígèlè sọnù, àwọn ìyá àjẹ́. Ṣé ń gbọ́ mi? Ìyá Mohbad wà ń bẹ̀ tó ń gbọ́ gbogbo nǹkan tó sọ. That was the tactics Wunmi's mother used. Ipe kó lọ sọ yẹn, wọ́n hang síbẹ̀. Wunmi, you have no right. Your lawyer have no right. That is not part of justice. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n sáré block ẹnìkan. That is not part of justice, Wunmi. We requested for Liam's DNA. So for you now to say that you will not give any DNA unless Mohbad's dad had his DNA done. Ṣó ń ṣe èrè ni? Wùmí, ṣó ń ṣe èrè ni? Ìwà ọmọ aláìlẹ́kọ̀ọ́ lórí burúkú yìí. Wọ́n sọ pé òun mọ̀nì lọ́wọ́ ò jáde. Òun lọ sílé ìyá ẹ̀ ní Kòròdú náà. You are going to your mother's house back to back. Who are you to ask for Mohbad's dad's DNA? Is that part of the justice? Baba Mohbad was not there when Mohbad died. It is Liam's DNA we are asking for. Ìyábọ̀, bẹ̀rù Ọlọ́run. Bẹ̀rù Ọlọ́run, Ìyábọ̀. Tell me this is not what happened. Wunmi, you need to do that DNA. Your mother told you that if you request for that, that will make us, ó máa fa, ó máa prolong nǹkan tó ń ṣẹlẹ̀. Bóyá ó máa mú bàbá Mohbad kó má béèrè DNA mọ́. Ṣé fẹ́ gbọ́? Ẹni nǹkan tá a bá ní láyé, ilé ayé la máa fi sílẹ̀ lọ. A ní kó nǹkan lọ sí ọ̀run. Wunmi, wọ́n máa ṣe DNA yẹn. Wunmi, we requested for that DNA. And you have to accept. You have to accept because àwa la kọ́kọ́ request for DNA. Going to your mother to ask the next thing to do. And your mother told you, go and tell your lawyer to ask Mohbad's father for Mohbad's DNA. Wunmi, orí ẹ̀ ti burú. Tá bá tiẹ̀ sọ pé kí ìdílé yẹn má tú. Ìwà tó ń wù yìí, ó ti tú. Tó bá jẹ́ pé lóòótọ́ ó bímọ síbẹ̀ yẹn. Yes, when Wunmi went back to discuss it with Iyabo, Mohbad's mother was sitting there with her. Yes. I didn't say Mohbad's mother was in Wunmi's house. Wunmi discussed it with his mother, but when Wunmi was discussing it with Iyabo, Mohbad's mother was there listening, and she could not say anything. That is not the bone of contention. All we are saying is we want DNA. Wunmi, prove yourself. If Liam is truly your son, Wunmi, I want you to come and confirm this now. Mo sọ fún ẹ pé antenna mi kò síbi tó dé, kò síbi tí ò dé. Ó sọ fún ìyá ẹ lánàá, àbí kò yẹ? Wá bọ́ta, Wùnmí. Ó frustrate Mohbad débi pé, ah, Wùnmí, ìwọ àti ìyá ẹ rántí pé wọn náà bí ọmọ. Gbogbo wa la bí ọmọ. Nǹkan téèyàn bá ṣe fọmọ lọ́mọ, wọn á padà wá ṣe fọmọ ẹ̀ lórúkọ Jésù. Abẹ́gbọ́n mi. Ọmọ Wùnmí ó so frustrate Mohbad débi pé ó wá ṣe oògùn. Gbogbo obìnrin ló ń ṣe oògùn, ẹ má ṣì mí gbọ́ o. Ẹ̀yin tẹ́ lọ́kọ lé, ẹ lè ṣe iṣẹ́ sọ́kọ yín, kọ́kọ yín gbọ́ ti yín. Ṣùgbọ́n tẹ́ bá ti ń ṣiṣẹ́ sọ́kọ yín tó ti di pé ẹ̀ ń kẹ̀yìn ọkọ yín àtàwọn òbí ẹ̀ síra wọn, òun lèmi ò support. Àbí kò yẹ yín? Òun lèmi ò support. Wùnmí ṣe iṣẹ́ yẹn títí, ó ṣe iṣẹ́ tí Mohbad, ó tún wá ṣe iṣẹ́ tí bàbá Mohbad pé ó wá kọ ẹ̀yìn Mohbad àti bàbá ẹ̀ sẹ́yìn ara wọn. Kò sí nǹkan tí Wùnmí, kò sí nǹkan tẹ́ bá sọ fún Mohbad, òun ló jẹ́ kí Mohbad kọ ẹ̀yìn sáwọn òbí ẹ̀. Kò sí nǹkan, kò sí iṣẹ́ tẹ́lẹ̀ sọ pé fẹ́ lọ. Wùnmí náà ló kúkú sọ gbogbo eléyìí lánàá. Òun àti ìyá ẹ̀ ló ń sọ, ṣùgbọ́n wọn mọ̀ pé antenna mi wà níbẹ̀. Kò sí nǹkan tó bá sọ fún Mohbad, kò sí nǹkan tẹ́lẹ̀ sọ pé fẹ́ ṣe fún Mohbad, kò sádùúrà tẹ́lẹ̀ sọ pé fẹ́ ṣe fún, ó máa padà lọ sọ fún Wùnmí. Ẹ bá mi bèrè lọ́wọ́ Wùnmí tí n bá parọ́, kó lọ já mi lọ́dọ̀ àwọn blogger, kó dẹ̀ máa já mi pẹ̀lú gbogbo ègúnú Bible. Ẹ bá mi bí Wùnmí pé, ẹ bá mi bí Wùnmí pé there was a day níbi tó frustrate bàbá yẹn dé, tí bàbá yẹn rí pé ogun yìí ti pọ̀jù fọ́mọ òun. Bàbá yẹn gbé Bible, ó lọ sílé wọn ní Lẹ́kí, ó lóun máa fi gbogbo ègún ní Bible ikọ́ sí Wùnmí tí ò bá fi ọmọ òun sílẹ̀ lọ́rùn. Mo ń bọ̀, ẹ jẹ́ kí sáré block ẹnìkan. Block. Àbíkọ́ tí mo sọ yẹ yín, Mohbad láti ti daddy ẹ̀, ó mú daddy ẹ̀ báyìí, ó ṣàmì pé ó lára ju daddy ẹ̀ lọ, ó di daddy ẹ̀ mú báyìí, tó gbé daddy ẹ̀ wọnú yàrá, tó ń bẹ bàbá ẹ̀ pé kó fi sílẹ̀, ipò wọn á sort ẹ̀ out, kó fi sílẹ̀.
Òun á sort it out. Wùnmí, Wùnmí, wọ́n ti pé o gbé ọmọ dání. Nǹkan tó bá ṣe fọmọ lọ́mọ, gbogbo ẹ̀yin obìnrin olórí burúkú tẹ̀ ń wò mí lẹ́nìí, tó jẹ́ pé ẹ ti fògùn di ọkọ mọ́lẹ̀, ọkọ ò gbọ́ tìyá ẹ̀, kò tọ́jú ìyá, kò tọ́jú bàbá, àbí nǹkan tí mo sọ yé yín? Ọlọ́run á jẹ yín níyà. Àdàbí tẹ bá wà ń bẹ̀ ìgbà táwọn òbí yẹn ń rèézì ọmọ wọn. Wùnmí, ìwọ ní effrontery. Ó sọ fún bàbá, ó sọ fún lọ́yà bàbá Mohbad kó sọ fún Mohbad, kó sọ fún bàbá Mohbad pé kí wọ́n tó lè gbà kan ṣe DNA Liam, kí bàbá Mohbad lọ ṣe DNA. Ṣe tí pọ́ ọmọ ìmọ̀ nǹkan tó pa Mohbad? Nǹkan tó ń dùn mí fáwọn tó ń support ọmọ yìí blindly ni, and they know what is happening, but they are not coming out with their truth. The Bible says, "Say the truth and the truth will set you free." Ṣé mo nǹkan tí many of them ṣe support ọmọ yìí? One, many of them have been bribed. Two, ṣe many of them, nǹkan táwọn in-law wọn ń ṣe fún wọn, nǹkan táwọn in-law gbogbo wọn ń ṣe fún wọn, èyí tó bá lọ́kọ nu wọn, ojú yẹn ló fi ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Wùnmí lọ́wọ́lọ́wọ́, ipe gbogbo àwọn in-law ò dáa. Am I communicating? Ẹ lọ wò wọ́n dáadáa. Ìsídà kó jẹ́ pé wọ́n gbé ọmọ bà fọ́ṣùn, wọ́n gbé ọmọ àlè fọ́kọ wọn, àbí wọ́n ń dókó kiri, ọkọ kò kú kọ́bọ̀dù fún wọn, àbí kó jẹ́ pé wọ́n ti ní bad experience pẹ̀lú àwọn in-law wọn. Then the fourth thing is wọ́n ti fún wọn lówó. Ṣé ń gbọ́ mi? Now, ẹ̀yin tẹ́ ń wò mí, máa ṣí fóònù, ẹ máa pè wọlé. Ẹ jọ̀ọ́, ṣé bone of contention nìyẹn? Baba first of all requested for the DNA. Ìgbà tí Wùmí rí pé a sọ pé Amẹ́ríkà ò sínú nǹkan tá à ń sọ yìí, gbogbo yẹn náà ló sọ, ó ní àwọn máa lọ sí Amẹ́ríkà, àbí kò yẹ yín? Ẹ tún wá sọ pé, àbí kò yẹ yín? Ẹ tún wá sọ pé ẹni kí bàbá Mohbad kọ́kọ́ ṣe DNA. Wùmí, ò rántí ọjọ́ àti sùn, ò mọ̀ pé kò pé ìṣẹ́jú kan tọ́lọ́ fi lè mú ẹ̀mí èmi àti ẹ lọ́ bá ṣe wáyé. Ẹ Wùmí, ìwọ ní effrontery. Ẹ àpàdé court níjọ́ Wednesday, àpàdé court. Court á sọ fún wa bí yá bàbá Mohbad ò nẹ́tọ̀ kó béèrè DNA. Ó rí pé lórí burúkú ni ẹ, Wùmí. Tí ò bá ń ṣe olórí burúkú, àṣànà ni. Tí ò bá ń ṣe àṣànà, ọmọ àpọ̀kọ̀jáyé, aṣẹ́wó, olè, òrógún ológun fàyàdé. Sọ fún mi pé ìgbà tó yọ ìyá ẹ, ṣé ìyá ẹ ò confirm mi pé 2 acres of land Mohbad lóòótọ́ ló wà lọ́wọ́ òun? Ó lóun ò mọ̀ pé bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe máa yọrí sí ni. Bọ́ síta, lọ sọ fún àwọn bloggers ẹ, lọ sọ fún àwọn bloggers ẹ pé irọ́ ni mò ń pa. Ìyá ẹ confirm now. Ó confirm bẹ́ẹ̀ pé lóòótọ́ ni 2 acres of land Mohbad wà lọ́wọ́ òun, ṣùgbọ́n òun ò mọ̀ pé bó ṣe máa rí ni. Ìyá wa ni kò lọ sọ fún lọ́ọ̀yà, kò lọ sọ fún lọ́ọ̀yà pé ẹ nídìí. Can you drop it here? Àbí kan tí mo sọ yẹ yín? Ìyá wa ni kò lọ sọ fún lọ́ọ̀yà ipe ẹ nídìí. Ẹjọ́, ṣé bàbá Mohbad ní bone of contention ni? Ìwọ ló bímọ. Wọ́n lè sọ pé bàbá yìí sọ pé ọ̀n gbọ́mọ àlè wọnú ìran wọn. Tó bá ń gbé ọmọ àlè wọnú ìran wọn ni wọ́n ti Mohbad á ti wùwà ọmọ àlè, á ti lọ. Ẹ̀gbọ́n ẹ̀ náà ló sọ pé ọmọ máa ń change ọmọ ní hospital. Unfortunately, mo ti sọ fún pé lórí burúkú ni Kàrímọ́ onípọ̀mọ́. Irọ́ ni Kàrímọ́ ń pa. Ẹgbẹ́ ilé wọn, ilé alágbo ni Wùmí bímọ sí. Ẹni kí Wùmí wá já mi. Ilé alágbo ni Wùmí bímọ sí. Wùmí ò bímọ sí hospital. So kí ló dé tí Kàrímọ́ ṣe sọ pé wọ́n pààrọ̀ ọmọ lọ hospital? Ṣé pé àwọn people yìí, are you people not thinking the way I'm thinking? Please, let's think outside the box now. Àbíkó yẹn yín? Wùmí sọ pé, Kàrímọ́ sọ pé in case o tí Liam ò bá ṣọmọ Wùmí, ó ní àwọn hospital máa ń pààrọ̀ ọmọ ní Nàìjíríà. Ṣe máa pọ́ sọ bẹ́ẹ̀? Ṣé gbogbo yín mọ̀ ìpò sọ bẹ́ẹ̀? Tẹ́ bá sọ pé kò sọ bẹ́ẹ̀, máa lọ gbé fídíò yẹn wá. Orí TikTok ló ti sọ. Ṣé ń gbọ́ mi? Now, tó bá jẹ́ pé ọmọ àlè ní Mohbad, á ti fi wọ́n ọmọ àlè wọn, because ó sọ pé tọmọ àlè ò bá tí ìwùwà ọmọ àlè nínú ilé, ọmọ yìí ò tí ì dàgbà ni. Àbí kò yẹn yín? Ẹni kí Wùmí lọ já mi, ẹni kí Wùmí lọ já mi lọ́dọ̀ àwọn bloggers ẹ̀. Ṣìbò ló bí ọmọ sí? Kò ń ṣọ́sìpítì, ilé alágbo ló bímọ sí. Yes, ilé alágbo ni Wùmí bímọ sí, àfi tó bá fẹ́ parọ́.
Ọ̀rọ̀ rèé rẹpẹtẹ lórí ọ̀rọ̀ DNA ọmọ Mohbad Liam. Ẹ̀wẹ̀ yìí náà ti gbọ́, mi nílò láti máa tún máa fẹ ọ̀rọ̀ yìí lójú sí i. Bó bá ṣe rí lójú yín, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ jẹ́ kí n máa fi tó yín létí wípé Darocha, ẹni tó jẹ́ PA sí Mohbad nígbà tó wà lókè erùpẹ̀, tó tún dàbí cousin ẹ̀, òun náà ti ké gbàjarè. Ó ní òun kọ́ lòun kán Mohbad lọ́rùn. Iṣẹ́ rántí ìgbà tí wọ́n fẹ́ sin Mohbad ní pé wọ́n yí ọ nígbà àkọ́kọ́, wọ́n yí ọrùn ẹ̀ sínú pósí yẹn. Wọ́n dẹ̀ fi ẹ̀sùn kan Darocha wípé òun ló yí, òun ló kán ọrùn ẹ̀. Òun náà ti wá jáde sí gbangba wálé ẹ̀ pé èmi kọ́ o, èmi kọ́ ni mo kán Mohbad lọ́rùn sínú pósí o. Ìròyìn ẹlẹ́jẹ̀ ni wọ́n ń gbé káàkiri. Ọ̀rọ̀ kéré ní bí ọ̀bá lẹ́kan á dì kan. Ẹ ti gbọ́ bí ọ̀rọ̀ yẹn ṣe lọ. Ẹ wò ó, nǹkan kí sínú ọ̀rọ̀ yìí o, ṣùgbọ́n torí ìjọba àsìkò mi ní láǹfààní láti fẹ́ lójú jù báyìí lọ. Ṣùgbọ́n ìta tẹ̀ tí mo wá yìí, ah, ó ṣe bẹ́ẹ̀, ó ti ní ìtumọ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Bó bá ṣe rí lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká gbọ́ lápá ọ̀dọ̀ tìyín, ẹ dẹ̀ bá wa fi ránṣẹ́ káàkiri. Ẹ wò, ẹ má gbàgbé ibi tá a ti ń bọ̀ lórí ètò Lágbo Òṣèré ní dédé àkókò yìí. A bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì Ẹniìtàn, Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, tí àwọn ẹgbẹ́ kan tí wọ́n pè ní Advocacy for Alleged Witches, tí wọ́n fi ẹ̀sùn kan kábíyèsí wípé wọ́n pe gbogbo àwọn obìnrin ní àjẹ́. Wọ́n wá ń béèrè fún àforíjì látọ̀dọ̀ kábíyèsí. Kábíyèsí, ẹ gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn obìnrin o, látàrí pé ẹ pè wọ́n lájẹ́. Ẹ ti mọ bí ọ̀rọ̀ náà ṣe lọ mọ́ wọn fún yín lórí ètò yìí. Lẹ́yìn náà la bọ́ sọ́dọ̀ Òkìkíọlá Àbíbù ọmọ Ọ̀làlọ́mí tí gbogbo èèyàn mọ̀ sí Portable Zazuze. Ẹ má gbàgbé, ó ti gbowó níbi ilé ìjọsìn tí wọ́n ti pè é sí kó wá perform ní àṣálẹ́ ìyìn wọn. Portable ti wá sọ nípa ní gbangba wálé ẹ̀ pé dandandandan òun fẹ́ perform torí òun ti gba 5 million. Mo mú fọ́nrán yẹn wá fún yín, ẹ gbọ́ bó ṣe sọ. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá abẹ yẹn. Lórí ọ̀rọ̀ Chief Kọ́nà, mo mú ẹnu bà á, mo sọ àwọn ipa tí àwọn akẹgbẹ́ rẹ̀ kó nípa bí ó ṣe wá sílẹ̀ nígbà kan rí. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ kàn, mo fi eléyìí mo fi challenge yín, ẹ̀yin náà wá síta kẹwàá takò ọ̀rọ̀ tí bàbá Chief Kọ́ran sọ yìí, bóyá rọ́ ni àbí ìdàkejì ni. Ó yá, èyí tí mo fi kẹ́yìn òun ni ọ̀rọ̀ DNA ọmọ Mohbad, ìyẹn Liam. Ẹ gbọ́ ipa tí ìyàwó Mohbad Liam àti ìyá rẹ̀ àti gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn tí wọ́n ń sọ lórí ọ̀rọ̀ yìí. Ẹ gbọ́ èyí tí Bukky Jesse tó sọ, tó ṣe àlàyé ẹ̀ rẹ́kẹ̀rẹ́kẹ́ sílẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa bọ̀ lórí ọ̀rọ̀ yìí, mo fẹ́ kẹ́ di ọ̀rọ̀ yìí mú torí á ṣe àǹfààní fún wa. Torí ẹ̀ náà ni ó wà lára ìdí pàtàkì tí mo ṣe mú wá sí etí ìgbọ̀nyín. Darocha PA tó tún jẹ́ cousin sí Mohbad, ó sọ ó náà kọ́ lòun yí Mohbad lọ́rùn sínú ìpòsí tí wọ́n fi sí nígbà àkọ́kọ́. Òun ni mo fi kẹ́yìn lórí ètò Lágbo Òṣèré. Ẹ wò ó, oníyan ṣe ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ lónìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa wò ó, bó bá ṣe rí lórí èyíkéyìí ọ̀rọ̀ tá a ti mẹ́nubà lórí ètò Lágbo Òṣèré, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube, lórí TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok, lórí YouTube yẹn. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kanòjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wò ó, òdú ni mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ̀jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ̀jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Má fàyè láfàjù o, kó má bàa já mọ́ ẹ lọ́wọ́. Ẹ ò ní gbíṣu kó fi kálá o. Ẹ wò ó, máa wọ́gbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n tẹ̀rí yẹn kò pín síbì kan. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tá a jọ ṣe lónìí tó fi dùn tí gbọ̀ngbọ̀n fi kàn sí. Àjọṣe wa ò ní bàjẹ́ o. Ọwọ́ tó bá ṣẹ̀kù sí náà la jẹ níbẹ̀. Ẹ̀ ní ṣe àṣedànù láṣọba mi aláwùrábí títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti mú àkọ́tún ètò Lágbo Òṣèré wá sí etí ìgbọ̀nyín. Ire o, ire kàbìtì.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede.
Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹfẹlẹ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọládé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní.